Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́rú, ọjọ́ 25 oṣù kẹfà ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Bẹ̀rù Ọlọ́run Nìkan, apá kejì. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Àìsáyà orí 8 ẹsẹ̀ 12 àti 13. Ẹ má ṣe pe gbogbo èyí ní ìmùlẹ̀ tí àwọn ènìyàn yìí pè ní ìmùlẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ má ṣe bẹ̀rù ìbẹ̀rù wọn, ẹ má sì ṣe fòyà. Àìsáyà orí 8 ẹsẹ̀ 12 sí 13. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 52, a ó kà á láti ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 10. Psalm 112, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1 sí 10. Ẹ máa yin Olúwa. Ìbùkún ni fún ẹni tí ó bẹ̀rù Olúwa, tí inú rẹ̀ dùn jọjọ sí òfin rẹ̀. Irú ọmọ rẹ̀ yóò lágbára ní ayé, ìran ẹni dídúró ṣinṣin li a ó bùkún fún. Ọlá àti ọrọ̀ yóò wà ní ilé rẹ̀, òdodo rẹ̀ yóò sì dúró láéláé. Fún ẹni dídúró ṣinṣin ni ìmọ́lẹ̀ mọ́ lé òkùnkùn, oore-ọ̀fẹ́ ó sì kún fún àánú, ó sì ṣe olódodo. Ènìyàn rere fi ojú rere hàn, a sì wíni, ìmòye ni yóò máa fi la ọ̀nà iṣẹ́ rẹ̀. Nítorí tí a kì yóò yí i nípò padà láéláé. Olódodo yóò wà ní ìrántí títí ayé, kì yóò bẹ̀rù ìhìn búburú. Àyà rẹ̀ ti mú ọ̀nà kan, ó gbẹ́kẹ̀lé Olúwa. Àyà rẹ̀ ti múlẹ̀, kì yóò bẹ̀rù, títí yóò fi rí ilẹ̀ rẹ̀ lórí ìfẹ́ rẹ̀ lórí àwọn ọ̀tá rẹ̀. Ó ti fúnká, ó sì ti fún àwọn olùpọ́njú. Òdodo rẹ̀ dúró láéláé, ọlá li a ó fi gbé ìwo rẹ̀ ga. Ẹsẹ̀ 10, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Àwọn ènìyàn búburú yóò rí, inú wọn yóò sì bàjẹ́, yóò pa eyín rẹ̀ keke, yóò sì yọ́ dànù. Ìfẹ́ àwọn ènìyàn búburú yóò ṣègbé. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Àwọn ènìyàn kan ń bẹ̀rù àwọn àjẹ́, oṣó àti àwọn agbára òkùnkùn mìíràn. Àwọn ènìyàn mìíràn ń bẹ̀rù ọ̀gá wọn. Àwọn kan ń bẹ̀rù ìjákulẹ̀. Àwọn kan tilẹ̀ ń bẹ̀rù àṣeyọrí. Àwọn ènìyàn kan tilẹ̀ wà tí wọ́n bẹ̀rù òjìji ara wọn. Mo mọ̀ pé ọ̀pọ̀ ènìyàn, ìṣẹ̀lẹ̀ àwọn nǹkan lè jọ ohun tó ní ẹ̀rù, ṣùgbọ́n ó gbọ́dọ̀ yé ọ pé ìwé Tímótì kejì orí 1 ẹsẹ̀ 7 wí pé, nítorí pé Ọlọ́run kò fún wa ní ẹ̀mí ìbẹ̀rù bí kò ṣe ti agbára àti ti ìfẹ́ àti ti ọkàn tí ó yè kooro. Ọlọ́run nìkan ni ẹni tó tó bẹ̀rù ní gbogbo ayé. Jésù sọ nínú ìwé Mátíù orí 10 ẹsẹ̀ 28 wípé, ẹ má fòyà àwọn ẹni tí í pa ara, ṣùgbọ́n tí wọn kò lè pa ọkàn. Ṣùgbọ́n ẹ kúkú fòyà ẹni tí ó lè pa ara àti ọkàn run lé ọ̀run àpáàdì. Nígbà tí o bá ń bẹ̀rù àwọn ènìyàn, ìṣẹ̀lẹ̀ tàbí ohunkóhun, o kò rìn ní ẹ̀kúnrẹ́rẹ́ òmìnira tí Jésù sanwó fún kí o lè ní. Tí o bá sì bẹ̀rù àwọn ohun kan, ó túmọ̀ sí pé o kò tíì ní òye pé Jésù ti sọ ọ́ di òmìnira ní tòótọ́, bí ìwé Jòhánù orí 8 ẹsẹ̀ 36 ṣe sọ. Kò ní ṣe bí o ṣe lọ́lá sí, kò ní fi ṣe bí o ti gbọ́n tó. Tí o bá ń bẹ̀rù, ò ń gbé nínú ìdè àti ìfìyàjẹni síbẹ̀. Bí ìwé Jòhánù kìíní orí 4 ẹsẹ̀ 18 ṣe ṣe àkọsílẹ̀ rẹ̀. Nígbà tí Jésù bá sọ ẹnikẹ́ni di òmìnira, ó fún ẹni náà ní ohun gbogbo tó ní í ṣe pẹ̀lú ààyè àti ìwà bí Ọlọ́run. Ohun gbogbo tí ẹni náà nílò láti fi ìdí òmìnira rẹ̀ múlẹ̀. Bí ìwé Pétérù kejì orí 1 ẹsẹ̀ 3 ṣe sọ. Jésù wá láti gbà wá lọ́wọ́ ẹ̀rù ikú. Bí a ti rí nínú ìwé Hébérù orí 2 ẹsẹ̀ 14 sí 15. Ní kété tí ẹnìkan bá wá sọ́dọ̀ Jésù, kò ní láti bẹ̀rù ikú mọ́. Bíbélì sọ nínú ìwé orin Dáfídì orí 48 ẹsẹ̀ 1, Psalm 112 verse 1. Ẹ máa yin Olúwa. Ìbùkún ni fún ẹni tí ó bẹ̀rù Olúwa, tí inú rẹ̀ dùn jọjọ sí òfin rẹ̀. Ẹsẹ̀ Bíbélì yìí sọ gbangba pé àwọn tó bẹ̀rù Ọlọ́run jẹ́ alábùkún fún gidigidi. Ẹni tó bá bẹ̀rù Ọlọ́run lóòótọ́ yóò ní inú dídùn nínú òfin rẹ̀. O kò lè sọ pé o bẹ̀rù Ọlọ́run kí o máa kẹ́gàn, kí o máa ṣe àfojúdi tàbí ṣe àìgbọràn sí ìtọ́ni rẹ̀. Nígbà tí o bá bẹ̀rù Ọlọ́run, o fẹ́ràn òfin rẹ̀, wàá sì ṣe wọ́n. Olùfẹ́, o kò nílò láti bẹ̀rù ẹnikẹ́ni tàbí ohunkóhun. Ọlọ́run nìkan ni ẹni tó yẹ kí o bẹ̀rù. Gbẹ́kẹ̀lé, yóò sì gbà ọ́ lọ́wọ́ gbogbo ẹ̀rù rẹ. Gbé gbogbo àfojúsùn rẹ lé Ọlọ́run. Ní inú dídùn ní ọ̀rọ̀ rẹ̀, pa òfin rẹ̀ mọ́, òun yóò sì pa ọ́ mọ́ ní àlàáfíà pípé ní gbogbo ọjọ́ ayé rẹ. Bí ìwé Àìsáyà orí 26 ẹsẹ̀ 3 ṣe ṣe àkọsílẹ̀ rẹ̀. Kókó inú ẹ̀kọ́ wa ti òní. Ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run, òun yóò sì gbà ọ́ lọ́wọ́ gbogbo ẹ̀rù. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé orin Dáfídì orí 52 títí dé orí 118, Psalm 112 to 118. Orin bó ti dùn tó láti gba Jésù. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.